Kíyèsí àwọn mùsùlùmí méjì, àwọn mùsùlùmí méjì wọ́n ń dá ìbànújẹ́ tán jẹ́ olórí, wọ́n ń dá ìbànújẹ́ sí àwa mùsùlùmí Yorùbá lọ́kàn lónìí. Ẹni àkọ́kọ́ ni Arẹ́gbẹ́ṣọlá, ẹni èkejì ni Oyètọ́lá. Inú sì ń bí mi sí wọn ní ti torí pé gbogbo kọ́dà yìí tẹ́ jòkó yìí, ẹ ti sọ láàrin ara yín wípé ah, gómìnà ẹyọ kan náà lání tó jẹ́ mùsùlùmí ní gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn méjèèjì ni wọ́n ti wá ń jà láti bí ọdún kan ìta àríyanjú. Mo wá gbọ́ lánàá, wọ́n ní Adébóyè yóò wá parí ìjà fún wọn láàrin ọ̀sẹ̀ yìí. Bó bá parí ìjà náà fún wọn, táwọn náà sì gbà, Ọlọ́run ni ó yọ wọn lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyàmà. Àwa ó sì á kíyèsí sí wọn wípé kí wọ́n lọ ṣọ́ra. Idha tawajjaha musliman bisayfihima fakilahuma min ahli an-nar. Qila hadha al-qatil fama balu al-maqtul, qala innahu arada qatla akhihi. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní bí mùsùlùmí méjì bá kọjú ìjà síra wọn, pàápàá jùlọ pẹ̀lú idà wọn, àwọn méjèèjì sì ti kọjú ìjà síra wọn pẹ̀lú idà wọn, pẹ̀lú agbára wọn, agbára ìjọba, tí wọ́n mú àwọn tó tẹ̀lé Oyètọ́lá, tí wọ́n mú àwọn tó tẹ̀lé Arẹ́gbẹ́, tí wọ́n tì wọ́n mọ́lé, tí wọ́n kó wọn lọ kóòtù, idà náà ni wọ́n ń yọ síra wọn o. Fakilahuma min ahli nar, bí wọn bá ṣọ́ra wọn, min ahli nar ni wọn. Èmi ò ní, mi ò lágbára àfa pé mi sáfà àti declare àfa tó wà, mí lágbára o, torí ìmọ̀ kéwú kì í ṣe fatuwa, ṣùgbọ́n ká ṣọ́ra wọn, tádìsì wí ni mo tẹ̀lé o. Fáwọn kàsálàsì àyàmì, fáwọn kàsálàsì àti àyàmì, tó bá kọjá ọjọ́ kẹta tí wọn ò sì parí ìjà, MURIC is coming out with a statement. We are going to ask Oyetola and Aregbesola to apologize to one another, to greet one another publicly. Ẹni tó bá kọ́, khairuhuma man bada bisalami, ẹni tó bá kọ́ kíra wọn nú àwọn méjèèjì náà ló jẹ́. Ọ̀ṣun wọn ò tún gbà máa lọ, wọn ò tún gbà mọ́ mùsùlùmí lọ́wọ́. Mo wí o, èmi ò ṣe APC, ìyẹn sì ṣe PDP, ṣùgbọ́n ẹyọ ìpínlẹ̀ kóso táwa mùsùlùmí ta ti jẹ́ gómìnà nìyẹn. Kí wọ́n má fi ọ̀tẹ̀ inúnibíni, ìmọ̀tara ẹni nìkan, kí wọ́n má fi ba inú àwa mùsùlùmí tó kù jẹ́. Mo nífẹ̀ẹ́ sí pé kí bàbá wa kí wọ́n túbọ̀ tẹra mọ́ wá sí wọn yìí. Mo nífẹ̀ẹ́ sí pé kó jẹ́ pé mi náà tún wà lórí ìjókòó tí mo gbọ́, àmọ́ àdéhùn tí mo ṣe fún Sheikh Abdulmajid Eleha ni pé màá wà lórí ìjókòó láago 2 ní Ìgàndò. Bí n ṣe wá fòdé Ìgàndò, tọ́ba tiẹ̀ jẹ́ màláìkà ní lọ bẹ̀ ni a sọ pé ìṣẹ́jú kan yóò ti dọ̀hùn. Àmọ́ irú ọmọ Akíntọ́lá kí èmi ò ní TV fòyìn níyẹn yìí ṣe màláìkà. Ẹ̀sà kásàmọ̀ ṣàdúrà kọ́lọ́njà débẹ̀ lálàáfíà. Ó wù mí láti jókòó, ó sì dùn mí pé a tún dá ètò yìí dúró. Ẹ má bínú, ẹ foríjì mi. Mo wá kí àwọn ará Canada, ará Amẹ́ríkà, ará Faransé tí wọ́n wá, tí wọ́n ṣètò yìí. Wọn ò ní fòkú yín ránṣẹ́ sí wa láṣẹ Ọlọ́run láti ìlú èbó. Gbogbo tẹ́ ẹ bá sì ń filẹ̀ sílé, ẹ mọ̀ gbọ́rọ̀ wọn láyọ̀ àti pẹ̀lú dùnú láṣẹ Ọlọ́run. Gbogbo tẹ́ wá bá lọ sọ́hùn, ẹ rí, ẹ rí, ẹ rí kó, ẹ rí kà, ẹ rí dì tẹ́ dì wálé láṣẹ Ọlọ́run. Ọlá jíjọ kan Ọlọ́run, ọlá Kaaba Sherif, ọlá Maka, ọlá Madina, ọlá Safa, ọlá Marwa, ọlá iná àtọ̀ iná. Bisimilahi rahman rahim. Fasalli li rabbika wanhar inna shani'aka huwal.